Pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú iṣẹ́ látàárọ̀. Ẹ kú kówá tá à ń bá kiri látàárọ̀. Kógókógó làgógó ń dùn o. Ọlọ́run ọba tó ti yó ká tó gbóúnjẹ kaná, ògo ni fókọ rẹ̀. Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé, àṣìbà rẹ̀. Lórí ètò ẹ̀kú ìyànjú. Ẹ̀ dádì àti mọ́mì, Ọlọ́run bá mi òkè adéyànjú aládé o. Ẹ bàbá ló ń ta ló jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Àwọn náà ti wà lórí ẹ̀rọ agbágbé. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé, mo kí yín o. Ayé ò ní gbóhùn yín lọ́wọ́ yín. Gbogbo aráalé àtàrà òkè òkun, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ dẹ̀ fi ń gbọ́ mi ò ní di o. Ẹ kú ilé, ẹ kú iṣẹ́ látàárọ̀. Ìwọ ọba tó mú mi jáde nínú àpáta, ògo ní fókọ rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o, ẹni ọlá Akínláyọ̀, bàbá ń gbọ̀lì, òkú iṣẹ́ látàárọ̀, òkú òfọmọnìyàn ṣe. Èdè Oǹdó ni mo fẹ́ fi porúkọ ẹ̀, ṣùgbọ́n mi gẹ́ẹ̀tì ẹ̀. Ẹ ò ní bínú ni wàá bá mi mánéjì ẹ̀ báyẹn. Ẹni ọlá Akínláyọ̀, welcome to the program. Orí ètò ẹ̀kú ìyànjú. Ọlọ́run bá mi òkè adéyànjú aládé o. Ẹ mo kó wa tó pọ̀ fún wa láṣàlẹ̀ yìí. Mr. Ọláìdé Sẹ̀míò, welcome to the program. Ẹ gbádùn mi ju tàtẹ̀yìnwá lọ láṣàlẹ̀. Ẹ má gbàgbé o, àárọ̀ kùtùkùtù lọ́jọ́ Sátidé, ẹ máa pàdé mi lórí ètò náà ní òwúrọ̀ lọ́jọ́. Ẹ kí lẹ̀ ń fòwúrọ̀ yín ṣe? Àfi máa gbára wa níyànjú náà ni. Aago 8 sáago 9.
Bẹ́ẹ̀ ti mọ̀ lórí ètò yìí, mi lè má fún wa lórí ọpẹ́, a lè má dúpẹ́ lórí ètò yìí. Orin ọpẹ́ nìyẹn. King K1 Marshal. Nínú ohun gbogbo tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí Elédùmarè tó dá wa sí. Ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè. Ó jí láàárọ̀ kùtùkùtù.
Mo ń bólúwa dúró, ọkàn mi bá.
Ó yẹ kó o fọpẹ́ fọlọ́run ọba òkè. Tòró dá ọ sí, ó jí ọ sí mọ̀lẹ́ àlàyé, ó tún rójú tuntun, orí ọjọ́ tuntun.
Mo máa lọ́lọ́run lẹ́.
Ó jí láàárọ̀, ó gbápá ó ṣe é gbé, ó gbẹ́sẹ̀ ó ṣe é gbé.
Àlọ́kàn
Wọn ò fún ẹ níròyìn ìbànújẹ́.
kò ní ṣe.
Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ìdí nìyẹn tá a fi gbétò ìkalẹ̀ gangan.
Ayé máa ń jẹ́.
Pé ẹ kú ìyànjú.
A kì yóò sì ṣe irú.
Àwọn kan lájọ sùn lálẹ́ àná, ṣùgbọ́n wọn ò jí sí mọ́lẹ̀ àlàyé.
Lọ́jọ́ ayé wa gbogbo.
A ò fi yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń gbé títóbi Ọlọ́run àlàyé ga láyé wa ni.
Wípé.
Ìdí nìyẹn tó fi yẹ ká máa sọpẹ́ fẹ́lẹ́dùmarè. Orin ọpẹ́ leléyìí látọwọ́ King K1 Marshal. Mr. Timothy, mo rí yín o, welcome to the program.
Kì yóò sì ṣe irú.
Àwọn olólùfẹ́ wa ti ń wòrí ètò.
Àwa
Àwọn tó ń gbádùn wa, àwọn tó ń kó wa jẹ,
Èmi àjọ.
àwọn tó ń rọ̀ṣì wa.
Wípé bàbá ṣeun púpọ̀ fún.
Ẹ ṣeun ṣeun. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín sórí ètò. Ẹ tó pàdé mi bákan náà láago 8 gẹ́rẹ́gẹ́ ní bíbá.
Ẹni nígbàgbọ́.
Ẹ nílùú òkè lọ́hùn yẹn, tó bá da aago 1 gẹ́rẹ́gẹ́ lọ́jọ́ Sátidé, ẹ pàdé mi lórí ètò òwúrọ̀ lọ́jọ́.
Má tún gbẹ́sẹ̀ sókè.
Ṣùgbọ́n àwọn tèmi ń bí aago 8 láàárọ̀ ṣaago 9.
Ní tèmi.
Ẹ àkókò ti yá wọn yẹn. Ẹ̀mí Sọmọ́túndé Bashir, mo rí yín o, ẹ ṣeun ṣeun.
Má tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ẹ kí lọ́lọ́run ọba òkè ṣe fún wọn tó dẹ̀ fọpẹ́ fún? Ẹ jẹ́ ká dúpẹ́ tòní ká lè bá rí mi gbà lọ́la.
Ẹ burú gan o.
Òun gangan sọ fún wa nínú ìwé mímọ́, ó lọ́pẹ́ ló ń jẹ òun.
Àtẹ̀rẹ̀rẹ̀.
Ẹlòmíì ó ti lọ kú sórí òkè Olúwa.
Ọba tó fàyè ṣàkó.
Ó ti gba gbogbo àdúrà lọ.
Àbíyèsí
Láì mọ̀ pé ọpẹ́ ni ìṣòro ayé rẹ̀ jẹ mọ́.
Àṣàṣì.
Ọ̀pọ̀ ló ń sì rìn rìn láyé.
Àrùn.
Ṣùgbọ́n wọn ò mọ̀ pé nǹkan tó máa tán ṣòro ayé wọn nǹkan kékeré ni.
Gbanigbani tán.
Ẹ ipò tó bá wà lẹ́nìí, fọpẹ́ fọlọ́run ọba. Má gbàgbé pé ìwọ rórí bẹ́ẹ̀dì sùn.
Ẹ ṣe bẹ̀rù Ọlọ́run.
Àwọn kan orí ẹní ni wọ́n ń sùn.
Ojú.
Má jẹ́ káwọn yẹn mọ Ọlọ́run sìn jù ọ́ lọ. À ń fi òtò yìí àfi ń ṣí wa lójú ni. A fi ń gbara wa níyànjú.
The Alpha
A dẹ̀ ń kọ́gbọ́n kékeré àbí ní ńlá lórí ètò yìí.
Èmi ẹjọ́ bẹ́sẹ̀ sókè wípé.
Ẹ̀yin olólùfẹ́, bẹ́ẹ̀ ṣe wọlé, mo rí yín o.
Orí máa lọ.
Mr. Ọlánìpẹ̀kun Ọlárìnwájú, ẹ ṣeun ṣeun.
Kò ní ṣe mí.
Gbogbo oníṣẹ́ ọwọ́ pátápátá àtàjèrè ọjà. Nǹkan tá a jẹ là ń wá kiri, àní pàdé tí ó jẹ wá o, ẹ sàmí kẹká mi àdúrà jẹ.
Mo ń bọ́lúwa.
Èmi ọmọ yín náà ni mo tún ti dé lórí ètò ẹ kú ìyànjú.
Kò ní ṣe mí.
Ẹ mo kó wá fún wa dáadáa ni. Ẹ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá.
Ó máa ń jẹ́ orí. A kì í.
Yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá.
Ẹ níbi tẹ́ ẹ wà tẹ́ tí ń wò mí, ẹ rọra máa mì lẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀.
Má tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ẹ tó bá ń gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàrin ọ̀sẹ̀, ẹ tó bá ń wo ètò, àǹfààní wà láti máa fàsìkò yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ó jẹ tọ́kí tó kù nínú fíríjì ẹ̀. Má gbàgbé wípé àwọn kan mu gàrí lọ́wọ́.
Àwa yóò máa lékè.
Oúnjẹ ọjọ́ 3 rẹ̀ ń pé pérépéré.
Èmi á
O sì tún complain.
gbẹ́sẹ̀ sókè.
Irú ẹ̀dá àwò ní ọ́?
Bàbá ṣeun púpọ̀ fún mi ní.
Fọpẹ́ fọlọ́run kó lè bá a ṣì mí fún ẹ. Ó ní ọpẹ́ ló ń jẹ òun o.
Ọ̀rọ̀ mi ti dijọ́, ọ̀rọ̀ mi ti dayọ̀. Ẹni nígbàgbọ́, arére níbẹ̀, àjọba kádàdé ògo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe.
Ó sórí bẹ́ẹ̀dì ẹ mọ́júmọ́. Ó dìde lórí bẹ́ẹ̀dì ẹ, ò fọpẹ́ fẹ́lẹ́dùmarè. Ẹ má gbàgbé páwọn kan wà nílé ìwòsàn, wọn ò lè gbápá, wọn ò lè gbẹ́sẹ̀, a ò fi yọ̀ wọ́n. Inú ipò tẹ́dá bá wà láyé ìkáṣá máa dúpẹ́ ni.
Sókè wípé
Nínú ohun gbogbo ká máa dúpẹ́.
púpọ̀ fún mi.
Inú ipòkípò tó bá bára rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló ń jẹ rẹ̀, inú rẹ̀ máa máa dùn sí wa.
Ọba ẹlẹ́bùrú kẹ́ ọ́.
Bí wọ́n ṣe ń wọlé láti ibi iṣẹ́ ni wọ́n ń rọ̀ṣà àwọn kan lọ sílé ìwòsàn. Àmọ́rú àìsàn tó dé bá wọn.
Títí sẹ́.
Àwọn míì ti wà nílé ìwòsàn láti bí ọdún gbọ́nràn sẹ́yìn.
Wà máa sá sí.
Bọ̀ ìwọ òun wa mọ́tò, òun jáde, òun wọlé, òun pè, òun jẹun, òun mọ́mí.
Àrùn kíkí
Ìkankan ò lòdì sára rẹ̀.
tán.
Ó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má yà láìmoore o.
Ń jẹ́ mi ni èmi.
Má gbàgbé pé lórí stẹ́ẹ̀pù tí wọ́n ń tọ̀ lójoojúmọ́, stẹ́ẹ̀pù yẹn kan náà làwọn kan tọ̀ tí wọ́n yọ̀ ṣubú tí wọ́n dẹ̀ gbàgbé lọ.
Kábíyèsí. The Lord of the Lord.
Ó ní reason o tó ṣì wà láàyè. Kí wá lóde tó fi ni máa sọpẹ́ fọlọ́run?
Let's be like that.
Ìyẹn ló yẹ kó o mọ̀ dájúdájú wípé ǹjẹ́ wọ́n mọ̀ ṣe jà wọ́n tó wà nílé ìwòsàn lọ?
Èmi ẹjọ́.
Ǹjẹ́ ó mọ̀ ṣe jà wọ́n tó ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títì?
Bàbá ṣeun púpọ̀ fún mi.
Sùn kó o jí, ronú ẹ̀ dáadáa. Ẹlòmíì ó ń gbàdúrà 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 lórí nǹkan ẹyọ kan ṣoṣo, ṣùgbọ́n kò rí ìdáhùn àdúrà o.
Tọ́ba kan tú gbogbo.
Ó ní reason o, Ọlọ́run ò dẹ̀ sùn.
Gbẹ́sẹ̀ sókè
Adarí ayé ẹ̀ dúró torí àwọn nǹkan kan ni.
púpọ̀ fún mi.
Ṣùgbọ́n ìwà wa, ìwà ọmọ Ádámọ̀, àmọ́ nǹkan tó dé ṣe la máa máa complain.
Ẹni bá ò bá Àmọ́.
Àárọ̀ la o.
Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́.
Èyí tẹ́ ẹ béèrè fún ni mo fún yín yìí. Ó ní kan lára àwọn ọ̀rẹ́ mi, ó ní tóun ò bá gbọ́ bàbá òbí lójúmọ́, ó lóun máa sick. Ah, ọ̀rẹ́, kí ló dé?
Ẹ̀dá mi máa jẹ́ ń tẹ́.
Mr. Ìdòwú, ẹ káàbọ̀ sórí ètò.
Bá wa ṣe o.
Àwọn tó bá ń jẹ́ Dòwú, ìkẹta ọmọ náà máa ń pè wọ́n.
Orí mi máa mi.
Lẹ́yìn ìgbà táwọn ìbejì bá ti bọ́ ta, àwọn náà máa tẹ̀lé àwọn méjì àkọ́kọ́.
Ẹ̀dá mi bá mi ṣe tèmi ṣe o. Bá wa ṣe o. Láwa lóhùn o. Bá wa ṣe tàwa. Bá mi ṣe tèmi. Bá wa ṣe o. Láwa lóhùn o. Ẹ̀dá mi bá mi ṣe o. Bá wa ṣe o. Láwa lóhùn o. Bá wa ṣe tàwa.
Onítàn kékeré kan tí mo fẹ́ fi kọ́ wa lọ́gbọ́n láṣálẹ̀. A ní láti kọ́gbọ́n bẹ́ẹ̀, kékeré ni àbí ní ńlá. Ẹ ti rá àwọn kan wọ́n nílé iṣẹ́, ṣùgbọ́n torí ìwà tọ́gà ń wù kò jẹ́ kí wọ́n fẹ́ràn ọ̀gá. Ìfẹ́ ojú ni wọ́n fi ń fìfẹ́ hàn fọ́gà. A Mr. Gbadebo, ẹ káàbọ̀, ẹ káàárọ̀. Ẹ ọ̀gá gangan ṣe bí wọ́n nífẹ̀ẹ́ òun. Ọ̀gá, irú ìwà wo lẹ́yìn náà ń wù? Irú ìwà wo lẹ kọ sáwọn òṣìṣẹ́ yín? Ọ̀gá gangan wọlé sórí ètò. Ẹ bàbá ló ń ta nìyẹn. Ẹ ṣeun ṣeun. Bọ́gà ṣe wọlé bàbí sílé iṣẹ́ láàárọ̀ o. Ọ̀gá pè kan lára àwọn ọmọọṣẹ́, ó ní, Mr. Gbadebo, kí ló dé inú yín máa ń dùn tẹ́ bá ti rí mi níbi iṣẹ́ láàárọ̀ láàárọ̀? Ẹ Mr. Gbadebo dá lóhùn, ọ̀gá, inú mi máa ń dùn gan ni, inú mi, mo like yín gan ni o, inú mi máa ń dùn sí yín, mo máa ń like láti wá ṣiṣẹ́ ni o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò dénú o. Ọ̀gá yín náà kọ́gbọ́n ẹ̀mílẹ̀ ìlú. Ẹ pé Kẹ́mi wá fún mi lọ́fíìsì. Ẹ Kẹ́mi, mo rí yín láàárọ̀ yìí, gbogbo yín ẹ gádà jọ, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ọ̀gá, ọ̀rọ̀ yín là ń sọ o, mo like yín gan ni o, mo like kí n máa bá yín ṣiṣẹ́. Ẹ iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọn ti sọ nǹkan tó ń dùn wọ́n lọ́kàn fọ́gàá, àmọ́ tán bá ti rọ́ọ̀gà, wọ́n máa máa yọ̀ mọ́gàá, ẹ máa yọ̀ mọ́ wa. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀gá, nǹkan míì ni wọ́n ń sọ. Ìfẹ́ ojú lásán ni wọ́n fi ń hàn. Ẹ nípasẹ̀ eléyìí tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ, ó lè jẹ́ nípa ìhùwàsí ọ̀gá sáwọn ọmọ iléeṣẹ́ ẹ̀. Ọ̀gá tún ṣe bẹ́ẹ̀, ó tún pè kẹta. Ìkẹta tún sọ bákan náà, wọn fẹ́ wà kọ́gà fáyà wọn. Mrs. Amúnirẹ́rìn, ẹ̀rí porúkọ yẹn lágbára díẹ̀. Àyìn náà tún jọ ìwọ̀n ni. Ọ̀gá, mo nífẹ̀ẹ́ yín o, mo like kí n máa bá yín ṣiṣẹ́ o. Irọ́ ni Mrs. Arẹ́rìn sọ. Ẹ jẹ́ kọ́gà má sanwó oṣù àkọ́kọ́, ó ti dọ̀dí 25, aláàtì ò tí ì dán.
Wọ́n bẹ̀ wọ́n títí olóòlè jáwọ́.
Jáwọ́ bí nǹkan tó ń ṣe. Wọ́n bí ọ títí títí olóòní gbọ́, ò fẹ́ tẹ́, ò fẹ́ ṣègbè. Ẹ mọ́ gbàgbé yí pé ìwọ gangan fúnra lára ẹlẹ́ṣẹ̀ ní ẹ́, ó dẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba òkè pé kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jìn ẹ́, ó dẹ̀ ń dárí jìn ẹ́. Kí ló dé tó lè dárí jọmọlàkejì ẹ? Rere ló pé, ẹ jẹ́ ká ṣe rere, ẹ jáwọ́ kò ń bí ala tí ò pọ́n. Ọ̀gá ò sanwó lọ́ndì 25, on the 45 tún dé, ọ̀gá ò sanwó.
After 60 days, alert ò dún. Ìgbà yẹn lẹ máa gbọ́ ìdàkejì orúkọ ọ̀gá. Mr. Kúnlé, ẹ bá mi lọ́fíìsì. Mi ì rí yín kẹ́ rẹ́rìn láàárọ̀, ìkílódé? Ọ̀gá ìkà níyìn o. Mi ì tí ì gbá láti bí oṣù 2 ńlẹ̀ yìí. Mo ṣe bẹ́ẹ̀ sọ lọ́sẹ̀ tó kọjá, àbóṣù tó kọjá. Ẹlẹ́fẹ́ràn kẹ́ máa bá mi ṣiṣẹ́. Ẹlẹ́fẹ́ràn mi gan. Ọ̀gá ojú ayé ni. Ìkà níyìn, ẹ mọ̀ pé mi ní fámìlì, mo dẹ́ ń bá yín ṣiṣẹ́, ẹ̀ sanwó. Báwo lẹ ṣe fẹ́ kí n sanwó lé? Àwọn ọmọ ti dàgbà. Àwọn ọmọ fẹ́ mọ ice cream. Tó bá jẹ́rú ẹ̀dá báyẹn nìwọ tó ń fìyàwó iṣẹ́ òfin jà àwọn òṣìṣẹ́ ẹ yí padà. Àwọn náà lẹ́lẹ́dàá ọ̀rántí ọ̀la. Ipò tó wà lónìí o lè má sìn bẹ́ẹ̀ lọ títí ayérayé. Má gbàgbé pé àwọn kan máa jókòó ń bẹ̀ lónìí tí wọ́n sì máa wà níbòmíì. Má gbàgbé pé wọ́n gan máa bímọ o. Nǹkan tó o bá ṣe é lẹ̀ lónìí gẹ́gẹ́ bí òbí, irú nǹkan báyẹn làwọn ọmọ ẹ̀ náà máa jàǹfààní ẹ̀ tó bá dọjọ́ ọ̀la. Tó bá ṣe burúkú, má gbàgbé pé lọ á béèrè ẹ̀ṣẹ̀ bàbá wò látòrí ìran kìíní. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ má jẹ́ ká parí ẹ̀. Ẹ ní báyìí a fẹ́ lọ sórí ìpolówó tá a ní fún yín. Tá a bá padà dé, ẹ máa pàdé mi lórí ètò Ẹ kú ìyànjú. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́ ń bẹ̀ yẹn?
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Mo wá rí, mo wá rí, mo wá rí ìfọ̀bà ọba Mẹ́sàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwó ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálájọyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìrántí wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. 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 Ọláìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ẹkú Ìyànjú. Òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ lẹ́yìn ètò, Ìyáàfin Ọláìdé, ẹ morúkọ wọn, ẹ má jẹ́ ń sọjá, ẹ ti já sí báyẹn. Ẹ yá Àyọkà, Àyọkà làyọkà.
Ó dákun màmá dọ́ṣù bá lọ́rọ́.
Àwọn lẹ máa gbádùn lórí ètò lẹ́yìn ètò Ẹkú Ìyànjú. Ojú wọn ń dán kirikiri, ẹnu wọn dùn tí wọ́n bá ń ka àyọkà lọ́wọ́. Ẹ rọra máa ṣe nǹkan sáyà tẹ́ bá ń gbé tò wọn, ẹ máa bú sẹ́rìn. My dear, máa bọ̀, ìyá Àyọkà ti wà lórí ètò. Ẹ ìyá Àyọkà, mo gbà á ládùúà báwọn èèyàn ṣe ń wò yín tí wọ́n ń rẹ́rìn-ín yẹn, ẹ tí wọ́n ń wojú yín tó gún régé, ojú yín tó rẹwà. Ẹwà yín ò dẹ̀ ní burẹ́wà o. Ẹ̀yin náà máa gbóhùn yín, ànífẹ́ lómi ṣe yín. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wọn náà dáadáa, tẹ́ ń gbádùn wọn, tẹ́ ń rọ́ọ̀ṣì wọn, ayé ò ní gbojú lọ́wọ́ yín, wọn ò ní ṣẹ́gi mọ́ yín létí o. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń bàbọ̀ lórí ètò, ọ̀gá tún pẹ́ lẹ́ẹ̀kẹta. Mr. Banjo, ẹ kú iṣẹ́ látàárọ̀. Mr. Banjo ò tiẹ̀ dọ́gà lóhùn, ó dàbí nǹkan. Mrs. Ruth Ọláìdé Adéjùmọ̀, gbogbo nǹkan ló pé sí wọn lọ́dọ̀. Mo rí yín o, mo kí yín, ẹ kú ìyànjú. Elédùmarè á dé yín ládé o. Ẹ Mr. Banjo, kí ló ń ṣẹlẹ̀? Àwọn co-workers yòókù, àwọn marketing, Director, àwọn secretary, ojú wọn ò gún régé. Man to man, ẹ bá mi sọ̀rọ̀. Ọ̀gá nífẹ̀ẹ́ yín, ẹ̀yin ò afẹ́ lé yín dìde kó lórí àga yẹn. Ẹ ṣe bí wọ́n gbẹ̀yìn náà síbẹ̀ ni ẹ fáwa lówó oṣù. Ọ̀gá, aṣọ tuntun lẹ tún wọ̀ wá bí iṣẹ́ láàárọ̀ yìí. Bọ́ mi sábà ń jọ ẹlẹ́ láìkì láti máa bá mi ṣiṣẹ́ ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀gá, ẹ̀yin náà máa gbọ́rọ̀ tẹ́ ń sọ. Bá tí òun ṣe pórí yín ò pé, ẹ dẹ̀ máa rá àwọn ọmọọṣẹ́ wọn ti bẹ̀rẹ̀ sí ní máa wọ́gà, wọ́n ń wọ́gà ńlẹ̀. Ọ̀gá, ẹ̀yin náà yí padà. Àwọn náà lẹ́lẹ́dàá o. Àwọn tó ń bá yín ṣiṣẹ́, ẹ̀sánwó wọn. Ẹnu ọ̀nà ni wọ́n fẹ́ gbà wọlé. Ẹnà tí wọ́n fi ń sọ̀rọ̀ nílé iṣẹ́ kò yí ọ̀gá. Ìbódẹ̀ yẹ kọ́gà náà dìde sí wọn. Ọ̀gá ń fẹ́ kí wọ́n nawọ́ látọ̀ọ̀kan, kí wọ́n nawọ́ sí wọn. Irú ayé wo lọ̀gá ń jẹ? Orí ètò náà la wà, ẹ kú ìyànjú. Ìyànjú náà là ń gbàgbọ́, là ń gbára wa. Ọ̀gá, màdáàmù ń nà sí yín, wọ́n ní kẹ́ ẹ wò látọ̀ọ̀kan. Àmọ́ ọ̀gá náà gbéraga, ọwọ́ wọn ò gùn débẹ̀, ọwọ́ wọn ò lè tó. Ẹ̀yin náà dìde kẹ́ ẹ pàdé madam lẹ́nu ọ̀nà. Ẹ ǹlẹ́, kú yànjú. Ọlọ́run ọba mi òkè adéyànjú aládé. Ẹ mo ní mi ìfẹ́ rẹ́rìn tó pọ̀. Ìta gbangba mo béyìn mi gangan fúnra lára mi. Ó sú mi o, ẹ kú ìyànjú.
Gbẹ̀mí lékè Olúwa, gbà mí o.
Àwọn ọ̀gá mi wá, àwọn ò tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan. Ẹ̀bọ̀ agbá wọn náà sórí àga yẹn ni o. Àwọn kan wà tẹ pé tán bá ṣe ń wọlé iṣẹ́ láàárọ̀ báyìí làwọn ọmọ ẹ̀yìn wọn máa máa wọ́ sí i. Ẹ you give po tea fún mi, give me a cup of tea. Òyìnbó pọ̀. Wọ́n ti sá aṣọ wọn ní starch. Wọ́n ti gbá lẹ́gẹ̀ẹ́ ẹ̀gẹ́ tó gan. Ọ̀gá máa gapá wọnú ọ́fíìsì báyìí. Àwọn kan wọ́n ń gbìmọ̀ láti ká apá ọ̀gá kù. Ẹ kú ìyànjú o.
Nígbà tí àwọn ọ̀tá mi tó bá fẹ́ dìde o. Ẹlẹ́dùmarè, ọba ló máa ṣẹ́gun sẹ́. Agbára ń bẹ, agbára ń bẹ lọ́dọ̀ Jésù ọba. Ah, Jésù o, Jésù o, ṣé o. Ah, Jésù o, Jésù o, ṣé o. Ọba tó mú gbogbo tó lágbára ohun gbogbo. Ah, Jésù o, Jésù o, ṣé o. Ọba tó ń gbà wàlà, ọba tó gbà wàlà.
Àwọn kan wà tó yẹ pé ọ̀rọ̀ ayé wọn ó falẹ̀. Ó rí àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jáde nílé ìwé. Òun sì wà lójú kan. Àwọn ẹgbẹ́ rẹ̀ ti márì. Wọ́n ti ríṣẹ́ gbà lọ́wọ́ ìjọba. Òun sì wà lójú kan.
Ó máa ṣe.
Àmọ́ ó ní reason tá a ṣe dá ọ dúró. Ọlọ́run ọba òkè ó ní reason.
Jésù o,
Ẹ má kánjú, máa sin Ọlọ́run, máa gbàdúrà. Ọlọ́run ò gbàgbé rẹ̀.
Oore tó ṣe fún mi ò pọ̀.
Ẹ ó ti pẹ́ tó ti ń wọ́ ọmọ. Ọlọ́run ò gbàgbé rẹ̀, ó ní reason o.
Jésù o.
Ẹ ìwọ gangan náà wàá fẹ̀yìn ẹ̀ gbọ́mọ pọ̀. Ìwọ ṣáà máa sìn lọ. Ọlọ́run ọba ò gbàgbé rẹ̀, ó ní reason tá a ṣe dá ọ dúró. Ẹ rí i pé Bartolome afọ́jú bá ṣe bí nìyẹn.
Orúkọ afọ́jú ni wọ́n fi máa ń pè é. Àmọ́ a bí ní afọ́jú ká lè bá àfògo Ọlọ́run hàn náà ni, ká lè bá àgbé títóbi Ọlọ́run ga náà ni. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àgbàgbé ìwọ náà má rora ẹ̀ pin. Olómi lára tẹ́lẹ̀, ṣùgbọ́n nípa àrònú, ìrònú ti dá nǹkan sílẹ̀ nínú ayé rẹ̀, ó ti dá kòtò sínú àgọ́ ara rẹ̀. Àwọn èèyàn máa wá máa wò ó pé aṣọ síìkì ni, ó dà pé màdámù yẹn lómi lára dáadáa. Ẹ má ṣèrà yín léṣe. Keep on praying. Ọlọ́run á ṣe tiẹ̀ náà, kò gbàgbé rẹ̀. Àsìkò rẹ ni ò tí ì tó. Má kánjú lábẹ́ gbóná o. Àwọn oríṣiríṣi eré ta máa ń wò, wọ́n ń kọ́ wa lọ́gbọ́n dáadáa. A ní mọ̀kẹ́ má kánjú, dúró di àsìkò rẹ. Wait for your time, don't rush. Ẹ torí ọ̀rẹ́ ẹ ti ń gun jíìpù ń sìn, ìwọ sì wà lórí kẹ̀kẹ́, bó ń fẹsẹ̀ rẹ sá. Àgbàgbé ìwọ náà o, àsìkò tiẹ̀ gangan ni ò tí ì tó. Bọ́ ò wá lè ti torí eléyìí kó wá kánjú. Má kánjú lábẹ́ gbóná, torí ọbẹ̀ gbóná máa ń bóni láwọn. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń kọ̀wé ránṣẹ́ sí wa lórí ètò yìí, wọ́n láwọn ń gbádùn ètò wa. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ń sọ fún wa náà, ìyẹn lábala kejì. Wọ́n láwọn tó máa ń gbádùn àyọkà àwọn àpolówó yẹn. Mo sọ fún yín pé kò sí nǹkan tá a lè polówó lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa, tẹ́ bá ń bá wa ká lọ, ẹ rí pa tó ń polówó àwọn ètò tó wà ní all the way in Nigeria. Ẹ tẹ́ bá wà ní Ghana, a lè ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà. Ẹ owó péréte náà ni. Ẹ kàn send wa ní message, ẹ follow wa lórí Instagram.
Agbọ́mọdá ní afẹsẹ̀balẹ̀ lọ́gànjọ́ òru. Màmá o, màmá jìyà nítorí ọmọ rẹ̀. Lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìrí jẹ.
Kò ń ṣèwọ nìkan o, àmọ́ ẹ pọ̀. Ẹ ìmọ̀ràn mi lọ sọ́dọ̀ àwọn Youth Service Corps, àwọn tó pera wọn ní NYSC.
Lọ́jọ́ yìí
Ẹ ibi tí wọ́n bá pín ọ sí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti parí iléèwé. Wọ́n ní kó wá lọ sin ìlú, ìlú bàbá rẹ̀.
Agbọ́mọdá ní afẹsẹ̀.
Ibi tí life ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀? Irú ayé wo ló ń gbé? Wọ́n ti post ẹ lọ sọ́dọ̀ sí ọ́fíìsì Mr. Banjo. Má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ bẹ̀, wọ́n máa retain àwọn kan.
Jìyà ó ti ṣe.
Kí ló dé tí wọ́n retain ìwọ? Má lọ máa ronú, má fi ronú ṣera ẹ léṣe.
Fún bàbá.
Ọlọ́run rántí ìwọ náà, ṣùgbọ́n àpèbẹ̀ yẹn láàyè tiẹ̀. Wá máa gbàdúrà sọlọ́run ọba òkè kásìkò tiẹ̀ náà kó dé ní kankan. Má kánjú. Má gbàgbé pé tó bá ń sọbẹ̀ lórí iná, tó bá fi sẹ́nu pé kò tọ̀ o, ó yẹ kó fẹ́ látẹ́gùn lọ́wọ́ rẹ̀ náà.
Bí mi sá.
Tó bá gbé sẹ́nu bẹ́ẹ̀, ọbẹ̀ gbóná máa bóni láhàn o.
Ó ti ṣe.
Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ kánjú. Ṣe sùúrù, momi sùúrù, gbé sùúrù jẹ. Wait for your time. Your time is behind you. Àsìkò ẹ wà lẹ́yìn ẹ, ó wà níbi gìgísẹ̀ yẹn sẹ́. Bàbá Obey Commander. Ó lè jẹ́ pé o kàn lọ léèwé lọ kàwé ni ẹ, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ la máa fi ọ́ sí, ibẹ̀ yẹn kọ́ ló ti máa dọlọ́lá. Iṣẹ́ bábà ni wàá ṣe, epo pupa ni wàá máa tà, bottle water ni wàá máa tà. Ìwọ kọ́ ló dára rẹ, o ò mọrú nǹkan tọ́lọ́run bá ní fún ẹ, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ rẹ tó pọ̀, kò hate ẹ o, torí òun ló dáa. Ó ní májẹ̀mú fún ẹnì kọ̀ọ̀kan. Orí ètò Ẹkú Ìyànjú láwà.
À ń gbára wa níyànjú ni. Ọlọ́run ọba mi òkè kó déyànjú aládé o. Èmi gan mọ̀ pé màá sọ̀rọ̀ sọ̀rọ̀ di orílẹ̀-èdè Amẹ́ríkà. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé. Mo kí yín o.
Orí mi máa jẹ́ nàyà mi tó bí mi.
Ṣé o gbọ́ nǹkan tó rìn yìí ń sọ? O gbọ́rú ohun tó ń fọ̀ jáde.
Ọmọ tó kú màmá rẹ̀ á jìyà, ó ti ṣe sápá mímọ́. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá tó bí ẹ sáyé. Ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe sẹ́lẹ̀dùmarè ọba. Orí mi máa.
Àgbáyúnlá ní kí wọ́n lọ máa ká kó máa kó lọ sórílẹ̀-èdè Germany. Ẹ ṣùgbọ́n ò rírì òran yẹn rí. Gbogbo òwe ló kà. Gbogbo òye ayé ló ti ní tán. Doctor. Doctor wà nínú orúkọ ẹ̀.
Pẹ̀lú màmá tó bí ẹ sáyé.
O tún ní professor.
Orí mi máa jẹ́ nàyà mi màmá tó.
Ó ti ka gbogbo òwe tẹ̀dá ń kà láyé. O tún ti ka èyí tí ò yẹ kó kà mọ́. Ṣùgbọ́n àpèbẹ̀ yẹn lọ́nà ẹ̀. Má rora ẹ̀ pin. Ìmọ̀ràn pàtàkì. Nǹkan tọ́lọ́run ní fún ẹ̀kọ́ yẹn. Òun ló dá ọ. Ó ti mọ̀ ọ́ kó tó mọ̀ ọ́. A mọ̀ ní ọ́ bó ṣe wà yìí. Ìdí nìyẹn tó fi mọ̀ wá. Ó sì ti mọ̀ wá kó tó mọ̀ wá. Ṣé ò ń gbọ́ mi? Mrs. Funke Thomas, welcome to the program. Mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ìyànjú. Ẹ ohun AIJ náà lẹ́ ń gbọ́ yẹn. Ẹ Ọ̀túnba Tèmilolúwa. Welcome to the program, ẹ kú ìyànjú.
Gbogbo ẹ̀dá tó ń bẹ láyé.
Ọ̀túnba, kí lẹ fi ń gbára yín níyànjú? Ẹ kíní tútù yẹn rọra máa dà sáyà díẹ̀díẹ̀. Ara àyànjú náà ni. Ẹ jókòó sí fàràǹdà àtàlẹ́ yín. Ẹ rí i pé inspiration yẹn màmá wá.
Pàtàkì ojú omi máa lé.
Ọlọ́run fún ọ láàyè láti kàwé, ṣùgbọ́n ìwé yẹn gangan kọ́ ló fi máa jẹun.
Ó ní màá lé.
Ibẹ̀ yẹn kọ́ ló ti máa là.
Sàlàlà ló wá sá.
Epo pupa ni wọ́n máa máa kó láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sókè òkun.
Ìlàlà wọn.
Ṣùgbọ́n ó fún ọ láǹfààní láti lo gbogbo ọdún yẹn ní iléèwé kó lè bá a máa pákéjì títì ẹ̀ ní, kó lè bá a ní knowledge, kí títì ẹ lè bá a dá yàtọ̀ nínú gbogbo epo pupa. So má rora rẹ pin.
Èèyàn mi, ẹ jẹ́ ká jọ ṣe.
Ẹ tó bá dẹ̀ di ọjọ́ Sátidé láàárọ̀ kùtùkùtù,
Ìlàlà Muhammadu yàrá.
aago 8 sáago 9. Ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́hùn yẹn, aago 1 gẹ́rẹ́gẹ́ lẹ máa máa wò mí bí ìran. Ẹ wákàtí kan lẹ fi máa gbádùn ètò yẹn. Òwúrọ̀ lọ́jọ́, kí ló ń fòwúrọ̀ rẹ̀ ṣe, ará ọ̀rẹ́?
Onígbàgbọ́ yín Jésù wọ́n fi ìfọ́ba.
Ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀nà fún òjẹ́.
Pàtàkì ọdún onígbàgbọ́.
Ẹ tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí, ẹ máa máa pàdé mi, èmi ọmọ yín AIJ.
Agbára ń bẹ, agbára ń bẹ lọ́dọ̀ Jésù bàbá. Agbára ń bẹ, agbára ń bẹ lọ́dọ̀ Jésù.
Wákàtí lètò, ẹ jókòó, ẹ má ti lọ síbi kankan. Ẹ daddy, ẹ má ti drive, ibi tẹ́ ń lọ yẹn ò ṣe kókó. Mummy, ẹ má ti wọnú mọ́tò, ẹ má ti káwọn ọmọ sínú mọ́tò. Ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ó fẹ́ gorí atẹ́gùn báyìí. Ẹ látọwọ́ ìyáàfin Ọláìdé, ìyá Àyọkà. Ẹ jẹ́ káwọn ọmọ gbọ́ ìtàn, ìtàn tí wọn ò tí ì gbọ́ rí. Ẹ wọ́n nífẹ̀ẹ́ sírò àwọn ìtàn báyẹn. Ẹ má gbàgbé pé ẹ̀yin ò láǹfààní àti kọ́ wọn láwọn ìtàn àwọn bàbá bàbá ńlá wa. Ìdí ẹ̀ nìyẹn tá a fi gbẹ́tò yẹn kalẹ̀ láti ọwọ́ ìyáàfin Ọláìdé. Ẹ máa gbádùn wọn dáadáa bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ ó wù mí kí n jẹran pẹ́ lẹ́nu ọ̀nà fún òjẹ́. Ìdí ẹ̀ nìyẹn mo ṣe ń dágbére fún wa lọ́sẹ̀ yìí. Ẹ pàdé mi tó bá dọjọ́ Sátidé lórí ètò Òwúrọ̀ Lọ́jọ́ láago 8 gẹ́rẹ́gẹ́ sáago 9. Ẹ máa gbádùn mi dáadáa. Ó dàbọ̀.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.